Your dream come true. God of Fulfillment Travels and Tours. With God of Fulfillment Travels and Tours Limited.
Ẹni tó bá mọ̀nà látẹ̀lé ńlá kì í fi ṣìnà. God of Fulfilment Travels and Tours Limited. Ìrìn àjò lọ sórílẹ̀‐èdè Israel. Ìrọ̀rùn ní ibi tí a ó gbé ní Israel pẹ̀lú oúnjẹ àárọ̀, ọ̀sán àti tàlẹ́ nírọ̀rùn. Ọlọ́run ló ń fún wa ṣe. Bó bá dọ̀rọ̀ kábàánì ṣètò ìrìn àjò lọ sókè òkun. Gbogbo ẹni tó fẹ́ rìnrìn àjò mímọ́ lọ sí Jerusalem, àwa ni ẹ kàn sí. Iṣẹ́ àṣepé pérépéré, àwa ni ẹ tẹ̀lé. A ó jọ ṣàbẹ̀wò sí Bethlehem níbi tá a bí Jésù sí. Bẹ́ẹ̀ la ó dé Gọ́gọ́tà. A ó tún débi tí Jésù ti fẹja wẹ́wẹ́ méjì àti iṣu ọ̀kàrà márùn bọ́ ọ̀gọ̀rọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ la ó tún débi tí Jésù ti ní kí Peter lọ mú ẹja wá, tí wọ́n lanu rẹ̀ tó gbówó. God of Fulfilment Travels and Tour Limited. Gbogbo ẹni tó bá bá wa rìnrìn àjò Israẹli yìí, ìní yóò láǹfààní sí flight ticket, boat cruise òní gbẹ̀yìn. Bẹ́ẹ̀ la ó ṣàbẹ̀wò sí Mountain of Temptation ní Israel. God of Fulfilment Travels and Tour Limited. Àwa náà la tó ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú owó tí ò gani lára. Ẹ máa kàn sí wa ní along Ìjẹ̀gùn Road, Babalẹ́gbà bus stop, ládojúkọ Fidelity Filling Station, Ìkọ̀tún, Lagos. Telephone 08035724138 tàbí 08149799140. God of Fulfilment Travels and Tour Limited. Àwa ni ó bá rìnrìn àjò yẹn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.